Tó o bá nílò justice, gbalé ẹjọ́ lọ. Ṣó ti yé ọ? 70% àwọn tó ń wìn ní social media wò, wọ́n lose lójú ayé. Mọ̀jẹ̀ ń tàn ọ́, mọ̀jẹ̀ ń tàn, wọ́n lose ní real life. Tó o bá nídìí justice, tó o sì ti ní gbogbo necessary document lọ́wọ́, tó o ti ní ìwé ẹ̀rí lọ́wọ́, ẹ̀rí tó o ní lọ́wọ́, gba ilé ẹjọ́ lọ. Tó o bá ti mọ̀ pé ọkàn rẹ ò yọ̀ǹda nǹkan, tó o sì níwèé lọ́wọ́, gba ilé ẹjọ́ lọ. Kí ni mo sọ fún ọ? Tó o bá dúró lórí ayélujára, wọ́n ò bọ̀, wọ́n mọ̀ yìn ọ́ o, wọ́n mọ̀ ṣàdúrà fún ọ. Ẹni tó bá jẹ̀bi rẹ̀, wọ́n mọ̀ bọ́ ṣépè fún. Tán bá dẹ̀ ti bọ́ ṣe within 2 weeks, ó wá tiẹ̀ pẹ́ jù, àrírú ẹ̀rí pétápérá oṣù kan, ayé ti gbàgbé rẹ̀ nù. Sọ wáyé lẹ́yìn oṣù kan yẹn, tó o bá tún padà wá jáde lórí case náà, ó tún padà ṣẹ̀sín bọ̀ ni ní ẹ̀sìn awórò, torí wọ́n ó sọ pé tí ẹ náà ti pọ̀ jù. Ṣó ti yé ọ báyìí ní ìsìn? Àwọn kan wà tó jẹ́ wípé ọkàn wọn máa ń yọ̀ǹda nǹkan. They will just look at it pé it's one of those things, let me forget about it. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n sọ wípé wẹ́ẹ́, mo fà á lọ́lọ́run lọ́wọ́, àbí wọn náà kó ń tiẹ̀ wájú. Àwọn kan wà tó jẹ́ wípé they want that justice immediate, with immediate effect ni. Kò yé báyìí ní ìsìn? Sórí, if you really want justice, tó o fẹ́ fọ ọ̀rọ̀ rẹ bíi pé mo fà á lé kóòtù Ọlọ́run lọ àbí kóòtù Ọlọ́run lọ, àbí yóò kún tiẹ̀ wájú, tó o really want justice, go to necessary place. So far tó o bá ti ní proof ẹ dání. Àmọ́ wá sí tẹ wá ń ké àbọ̀ ké náà ni, kò sí ní ta ṣe sí, kò sí. Kí ni mò ń bọ̀rọ̀ lọ? Sister Temi, tó bá jẹ́ wípé ẹ ti rìn bó ti yẹ kẹ́ ẹ rìn ni, ẹ níwèé lọ́wọ́, ẹ ní certificate lọ́wọ́, kò yé báyìí nísìn, ẹ ní proof lọ́wọ́, bí lady yẹn ṣe wọ DM yín, bóyá ṣe gbogbo ẹ ní lọ́wọ́, gbogbo bí ṣe ń ṣe fídíò fún ẹni lọ́wọ́, apology tó tún ṣe, ìyẹn ni wípé lóòótọ́ ni mo gbà pé mo ṣe kinní yìí, mo dẹ̀ ṣe sorry fún ẹni lọ́wọ́. At the end of the day, ó tún padà gbégbèsè yẹn. Kò yẹ kẹ́ ẹ jẹ́ ó gbégbèsè yẹn. Apology video yẹn gan, kò yẹ kẹ́ ẹ ní kó ṣe, kò yẹ kẹ́ ẹ gbà á tẹ́ fi gbégbèsè tó yẹ kẹ́ ẹ gbé. Maybe by now, ọkọ yín àti ẹ̀, bóyá ilé ẹjọ́ gan wọn ó ti pàdé wípé à ń fojú kojú à ń ríra. Maybe by now, owó tí ó fi gbọ́ ticket lọ bá ọkọ yín o, tí tó fi ń ṣèdí yín o, bóyá wọn ò tún bá a dákun gan ni láti gba adájọ́, bóyá yóò sì tó gba, àbí ẹ lọ́ọ̀yà, bóyá yóò sì tó gbà. Àmọ́ ẹ̀ ṣèyún, ẹ wà carried away, ẹ̀ tún wá jáde ní ìsìn. Kò sí ní tá a rí ṣe sọ̀rọ̀ yín mọ́ o. Bá kọ wájú sí ọkọ ọ̀tá ni, tó bá kẹ̀yìn sí ọkọ ọ̀tá, tó bá kù wọ nìkan, tó bá kẹ̀yìn nìkan, ẹ dérò ara yín pa ló kù. Àwa ti rò ó ti tán nù, case pọ̀ ńlẹ̀ tá a tún fẹ́ analyse tí n ti kú òní bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀yin ló kù sí lọ mọ́rọ̀ online ṣe rí nù. Òró gùdùgùdù dá wáíwáí níhàn ẹ mọ̀ ni. Ẹ̀yin ni tó bá jẹ́ pé ẹ wá ẹ fẹ́ justice ní tòótọ́ o, ẹ mọ̀ Ọlọ́run ṣeun. Ẹ̀yin náà kì í ṣe wípé kinní ni, kì í ṣe kinní ni. Ẹ mọ àwọn ìrìn tó yẹ kẹ́ ẹ gbé, ẹ mọ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹ sì lè rí náà. Ṣó ti yé yín? Ẹ̀yin ni kẹ́ ẹ lọ gbé ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ justice. Tẹ́ ẹ bá fẹ́ justice, ẹ mọ wọ́n ràn. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run yóò gbèjà yín. Alájìkẹ́rì iná ìbá like, comment, ẹ share.